Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ equal right yìí máa fi ṣe show fúnra mi. Ẹ̀yin obìnrin kan, ẹ má wàá máa bá mi láti máa jẹ́ máa sọ fún mi wípé mi ì dẹ̀ ṣe nǹkan kan fún o, gbogbo bí mo ṣe ń ṣe fún tó, ọmọkùnrin yìí pàpà lọ ni, ọmọkùnrin yìí pàpà ṣe kinní kan ni. Obìnrin kan ló pè mí lóní, "Àǹtí Yinka, lórí ọ̀rọ̀ fóònù tẹ́ sọ pé hacking tó máa ń hack àbí tó máa ń track, òun track fóònù ọkọ òun, nínú ẹ̀ ló ń ti rí pé ó sọ òun rí níbi tó ti kọ́ pé ó fẹ́ fòun sílẹ̀, ó kàn fẹ́ fòun gbàwé ni ó máa lọ, òun ò dẹ̀ ṣe nǹkan kan fún." Irọ́ ni. Obìnrin lèmi náà, mo máa ń sọ fún yín pé èmi gò kí ń ṣe áńgẹ́lì. Ẹ má rò pé èmi náà ò ti ní àwọn ìwà mi kan sẹ́yìn. Tẹ́ bá béèrè lọ́wọ́ ọkọ, á sọ fún yín. Èmi náà ti láwọn ìwà sẹ́yìn, bóyá mo ṣẹ̀ṣẹ̀, bóyá Ọlọ́run ṣẹ̀ṣẹ̀, bóyá nínú ọgbọ́n àti nínú ìrírí àti nínú ọgbọ́n àti ìmọ̀ tọ́lọ́run fún mi lèmi náà ṣẹ̀ṣẹ̀ ń bára mi sọ̀rọ̀. Kò sí obìnrin náà, pàápàá obìnrin àwọn my gender, tó máa sọ pé mi ì dẹ̀ ṣe nǹkan kan o, mi ì dẹ̀ ṣe o, ó pàpà lọ ni, ó máa lọ. Torí nígbà tẹ́yin bá ti ṣe nǹkan, ẹ̀yin lẹ́yìn máa ń mú, ẹ̀yin lẹ́yìn ò kí ń gbàgbé nǹkan tí ọkùnrin bá ṣe fún yín. Ẹ̀yin lẹ́yìn máa ń mú ẹ̀ṣẹ̀ ọkùnrin, àwa làwa máa ń mú ẹ̀ṣẹ̀ ọkùnrin wá sí ìrántí. Àwọn ọkùnrin máa ń tètè gbàgbé nǹkan táwa bá ṣe fún wa, ṣe fún wọn. Nǹkan tó máa ń mú ọkùnrin mú ẹ̀ṣẹ̀ obìnrin wá sí ìrántí ni nígbà tí wọn náà bá mú ẹ̀ṣẹ̀ wọn wá sí ìrántí. Ọ̀pọ̀lọpọ̀ gbà wa làwọn ò kí ń gbàgbé nǹkan tí ọkùnrin bá ṣe, àwọn máa ń gbàgbé. Tó bá ti ṣẹlẹ̀, ó ti tán nínú wọn. Òun ló máa fi ń fà tẹ́ fi máa ń fi pé bóyá ẹ̀ṣẹ̀ wọn, ẹ̀ṣẹ̀ wọn kí ni? Ó ṣe máa sọ pé ò ṣẹ̀. Ṣé saint ni ẹni? Ṣáńgẹ́lì ni ẹni? Ìjọ tó àbọ̀ mọ̀ pé ìjọ tó fojú àwọn family ẹ̀ gbolẹ̀ nǹkan, ó ti gbàgbé. Ìjọ tó sọ ẹyọ kan tó fún ní mẹ́rin nǹkan, ó ti gbàgbé. O ò fẹ́ kó retain ẹ̀. Ìjọ tó bẹ sọ pé kó má ṣe nǹkan tó ṣe ńkọ́? Ẹ̀yin bá ti ẹ kàn máa sọ̀rọ̀, ẹ máa lanu, ẹ wá sọ̀rọ̀ yẹn fẹ́ mi pé mi ò dẹ̀ ṣẹ́ o nǹkan kan. Gbogbo ọkùnrin láyé ló fẹ́ ìrọ̀rùn, gbogbo ọkùnrin ló fẹ́ ìdùnnú, gbogbo ọkùnrin ló fẹ́ ìfọ̀kànbalẹ̀. Wọ́n lè máa dóbò ń ta o, bọ́ ibi tí wọ́n bá ti ń rí ìfọ̀kànbalẹ̀ náà máa ń jókòó sí. Tó bá rí ìfọ̀kànbalẹ̀ lórí òbò ìta, wọ́n á jókòó síbẹ̀. Tó bá rí ìdùnnú ní orí nínú ilé, wọn ò ní finú ilé wọn lè, wọ́n máa jí tìta ṣe ni. So ìwọ obìnrin tó bá fẹ́ wá bẹ̀ mí sọ̀rọ̀, má sọ fún mi ó lè jẹ́ ìdùnnú fún ọkọ, kó jẹ́ ìrọ̀rùn fún ọkọ, kọ́kọ́ rí ìdùnnú nínú ẹ̀, kó lóun máa fi ẹ́ lẹ̀ lọ. Ẹ lọ search ara yín. Ẹ má máa wá máa sọ fún mi pé, "Ah, mo dẹ̀ nice, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ọkùnrin míì tí ò ní lọ." Àwọn ìwà wo ló ti wù tí wọ́n gan ò mọ̀ pé òun wù? Àwọn ìwà wo ni ọkùnrin ti kìlọ̀ fún ẹ pé ìwà tó ń wù yìí mi ò fẹ́, ṣùgbọ́n tó kọbi ara sí? Iṣẹ́ wo ló ti ṣe sí àwọn ẹbí ẹ̀? Iṣẹ́ wo ló ti ṣe sí àwọn ará ẹ̀, ṣùgbọ́n tó kọbi ara sí, tó fi pé ìgbà tí ò bá ti ò kúkú ṣèpé òun ṣiṣẹ́, ò béèrè kankan lọ́wọ́ ẹ̀? Body language, attitude wo ló ń fún tó ń sọ fún ẹ pé òun ò fẹ́ ẹ? Kì í ṣàǹgẹ́lì. Ẹ má máa sọ fún mi pé mi ì dẹ̀ ṣe nǹkan kan fún ọ, pàpà bẹ́ẹ̀ ò lọ, ó máa lọ. Torí àwọn ìwà kan wà tá máa ń wù tó máa ń gún ọkùnrin ní abẹ́rẹ́, ṣùgbọ́n bóyá nítorí ìgbà tó yẹ pé wọ́n wà in place tí wọn ò ní nǹkan kan tó lè fi fight ẹ̀, wọ́n á gbà mọ́ra. Ìjọ́ tó bá rí nǹkan tó lè fi fight ẹ̀ báyìí, àbí tí Ọlọ́run bá bless wọn, okùn já àwáyọ̀ ni wọ́n á lọ. Ẹ má máa sọ fún mi pé mi ì ṣe nǹkan kan fún o, ládùúrú bí mo ṣe kẹ́ tó, ládùúrú bí mo ṣe ṣe kinní kan tó. Ó lè máa kẹ́ ọkùnrin kó dẹ̀ máa bà á nínú jẹ́. Gbogbo nǹkan tẹ́yin bá ṣe, ẹ ti gbàgbé, ẹ máa fi pé kò yẹ kó rántí. Ẹ̀yin nìkan ló yẹ kẹ́ rántí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀yìn. Ẹ máa sọ fún mi pé mi ì dẹ̀ ṣe nǹkan kan fún o. Kò sí ọkùnrin tó o bá ń fẹ́ lójú tó o fún ní right attitude tó fẹ́ lọ. Kò sọ́kùnrin tó bá ní peace níbi tó wà tó fẹ́ lọ. Ó lè lọ, kò ní kò ṣe pé kò ní dóbò ń ta o, á dóbò ń ta pàṣípàṣí bọ̀, kò ní jẹ́ kó mọ̀, tó ló mọ̀ pé kò peace, ó mọ̀ pé peace of mind òun ló jẹ́. Kò sí ọkùnrin tó máa fún ní peace, ó lè máa fìtìná tí ẹ̀bẹ̀ kò ní fẹ́ lọ. Ẹ lọ máa search ara yín. The moment tẹ́ ẹ bá ti gbà pé yín gan hùwà tí ò dáa, wọ́n máa lọ mọ́ yín lọ́wọ́ ni. Èmi náà níwà tèmi, mo sọ fún yín pé èmi náà ti níwà tèmi rí. So èmi gan tí mò ń sọ fún yín, mo èmi obìnrin lèmi náà, mo mọ̀ wá tá à ń wù. Ẹ má wàá máa sọ fún mi pé ẹ ó ṣe kinní kan, fóònù mi, ọkọ mi ò dá, ọkọ mi ṣe kinní kan, á sọ̀rọ̀ burúkú fún mi. Ìgbà èyí tí wọ́n ti ṣe sẹ́yìn nǹkan, èyí tó ti ṣe fún kọ́, Èyí tó ti ṣe fẹ́ bí ẹ̀ ńkọ́? Wájú ọ̀rẹ́ tó ti sọ̀rọ̀ àlùfàǹṣá fún kọ́? Àwọn nǹkan tó oúnjẹ tó ti fún tó ibi tó ti sọ pé equal right ńkọ́? Àwọn ọ̀rọ̀ tó ti sọ, àwọn ìṣe tó ti ṣe ńkọ́, tí wọ́n ti gbàgbé, tí wàá dẹ̀ máa mú ẹ̀ṣẹ̀ tiẹ̀ wá sí ìrántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó dẹ̀ máa strike ọkàn ọkùnrin pé, "Ah, ọmọbìnrin dẹ̀ ṣe báyìí fún mi." Ní ọ̀pọ̀ àwa la máa ń sọ̀rọ̀ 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 pé ó ṣe báyìí, ó ṣe báyìí, ọkùnrin lè má sọ anything. Ẹ má wàá máa rojọ́ fún mi pé mi ò ṣe nǹkan kan o, mi ì dẹ̀ ṣe nǹkan kan o. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ nice, mo fọ́ lójú fẹ́ ní mú àmọ́ sọ pé òun fẹ́ lọ, ó máa lọ. Ìwẹ̀ yín obìnrin mi stink. Ẹ máa wá ń fi ìpètè bá ti ṣe oúnjẹ fọkùnrin tẹ́ ti fún lóbòdó, kó gbàgbé ìwà yín tó ń rùn, ó máa lọ. Èmi ò kí ń ṣe ń tẹ́lẹ̀ máa rojọ́ bẹ́ẹ̀ fún, unfortunately, torí pé mo mọ gender mi. Mo dẹ̀ mọ̀ wípé kò sẹ́ni tó bá fún lọ́kọ tí ò ní roko sí iwájú sọ́dọ̀ ara ẹ̀. So ẹ má wọ́n máa sọ fún mi pé, "Ah, bí mo dẹ̀ ṣe ṣe tó o, bí mo ṣe ṣe tó o, ah, kíní kan o." Ó máa lọ. Ó ò ṣe nǹkan kan tó. Gbogbo nǹkan tó ṣe tó yẹn, ìkorò dàpọ̀ mọ́ adùn tó fi pé òun fún. Ìbànújẹ́ wà nínú ayọ̀ tó rò pé òun fún. Torí pé kò sọ̀rọ̀ kò mí wípé kò ní pain. Torí pé ọkùnrin put attitude pé all is well kò mí pé all is well. Ó lè má tí ì rékù idà débi tó máa béèrè ikú tó pa bàbá ẹ̀. Ìjọ tó bá wá rékù idà tó bẹ̀rẹ̀ sí ní pèrè ikú tó pa bàbá ẹ̀, ìwọ ti gbàgbé nǹkan tó ṣe. Ẹ má máa sọ pé ẹ ṣe nǹkan kan, ó kàn ṣe kinní kan ni o, ẹ ó dẹ̀ ṣe kinní kan. Ẹlòmíà máa sọ̀rọ̀ fún mi, màá máa rí nínú ìwé ẹ̀ pé tamọ́ ti yé ni àbẹ̀ ní agbọ́n. Á dẹ̀ máa sọ fún mi pé òun gentle, òun dá, òun jẹ́ kí máa nínú ìwà tó nínú ọ̀rọ̀ tó sọ fún mi, màá máa wọ pé eléyìí, báwo ló ọkùnrin ṣe fẹ́ cope pẹ̀lú ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ come off it. Èmi ò kí ń ṣe tẹ́lẹ̀ máa rojọ́ bẹ́ẹ̀ fún. Ìyẹn gbọ́ tìta òjókòó. Ẹ rí pé mi ò kí ń sọ ní sábà sọ ọkùnrin obìnrin, torí pé èmi fúnra mi, mi ò believe lórí equal right. So mi ní sọ pé tọkùnrin nǹkan tó bá ti lè mú ọkùnrin ní, èmi ò believe lórí equal right láàrin ọkùnrin àti obìnrin. Òun ni mo ṣe máa ń sábà sọ obìnrin obìnrin. Ẹ̀yin ọkùnrin, kò ń ṣe gbogbo ẹni tí obìnrin bá mú wá fún ẹ pé bọ̀dá lágbájá cousin mi ni ló jẹ́ cousin ẹ o. Lára tactics tí obìnrin tó fi ń dó àlè tẹ́lú ní àgbàdùn lè tọkùnrin òfin níbi tí òfin ní funra, òun ni kó kọ́kọ́ introduce ẹ̀ sí ìwọ ọkùnrin. So tójú tìyẹ ni àparò fi ń ríran, kó o má lọ máa dọ̀bálẹ̀ fálẹ̀ ìyàwó ẹ̀. Lára àwọn nǹkan tí obìnrin fi ń keep àlè, tó fi ń keep ẹni tó ń do tó òfin ní funra, òun ni kó introduce ẹ̀ sí ìwọ ọkọ lé. Ó lè ní ọ̀gá òun níbi iṣẹ́, ó lè ní cousin òun, ó lè ní ìyá ìyá nǹkan kan, ọmọ kan tó lọ bí sí Ghana. Ṣe mọ̀ pé ńgbà tó ti introduce ẹ̀ sí ẹ, tó hàn láwẹ̀ láti sọ̀rọ̀, tẹ̀tí sọ̀rọ̀, wàá máa welcome ẹ̀ nílé. Tí ó bá sí, tó yàwó ẹ̀ ò bá sílé gan, tó bá wà, wàá welcome ẹ̀ wá nítorí pé o mọ̀. Ara tactics tí wọ́n fi ń dó àlè tẹ́rún ní àgbàdùn lè ní pé wọ́n introduce ẹ̀ sí yín. Cousin tí o bá ti mọ̀ nígbà tó ń dáná ìyàwó ẹ̀, tí n bá rí mi ò kí ń sọ. Ẹ̀gbọ́n ìyàwó tó o bá ti mọ̀ nígbà tí wọ́n ń dáná ìyàwó ẹ̀, tí ìyá ìyàwó ẹ̀ ò dẹ̀ sọ fún ẹ pé àbúrò ìyàwó ẹ̀ kàbẹ́gbọ́n ìyàwó ẹ̀ kan wà ní Ghana, tó ò gbọ́ rí, tó dẹ̀ jẹ́ pé lọ́sàn-án kan orúkọ níyàwó mu wálé tó ní, "Ah, brother, cousin, àǹtí àbúrò mi lélẹ́yìí." Jọ nítorí Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kó dọ̀bálẹ̀ fálẹ̀ ìyàwó ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó finá sórí òrùlé sùn. Cousin tí family ò bá ti introduce ẹ kó tó fẹ́ yàwó ẹ is a no no. Tó bá dẹ̀ mú wá tó kàráǹgídá, dọ́gbọ́n invite ẹ̀ níjọ́ kan, kó wàá lọ sí family house, kó wo bí wọ́n ṣe máa respond sí, kó wo bọ́n ṣe máa behave sí, bọ́n ṣe máa react sí, bóyá lóòótọ́ cousin wọn tán ti mọ̀ níbì kan ni. Ó ṣe wá jẹ́ ìyàwó ẹ̀ nìkan ló mọ cousin yẹn. Tíyàwó ẹ̀ bá ti gbókùnrin kan wá tó ní, "Brother, sister mi ni, ẹ bá mi bá ẹ bá mi ẹ meet kinní kan," tó dẹ̀ dédé gbé wálé tó mọ̀ ń pa kó o tó fẹ́, máa láwẹ̀. Tó bá wá máa wà láwẹ̀, gbé sínú mọ́tò kó wá lọ sí family house, kó wo èèyàn tó máa testify sí pé family ìyàwó ẹ̀ ni. Torí ọ̀nà tí obìnrin fi ń jẹ́ kí ọkùnrin tó ọ̀nà tí obìnrin míì fi ń dó àlè mọ́ ọkọ ẹ̀ lára ni pé amúwálé as cousin, distant cousin, amúwálé as ọ̀rẹ́ nǹkan, brother ìyàwó. Ó tẹ̀ lè pé ní ọkọ ọ̀rẹ́ ẹ̀, ó lè pé ní ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀ tí ìwọ ọkùnrin máa mọ̀. I'm telling you, kó má lọ máa dọ̀bálẹ̀ fálẹ̀ ìyàwó ẹ̀, kó má wá kí o má di pé bóyá Ó fi àlè ìyàwó ẹ̀ sílẹ̀ ńlé pẹ̀lú ìyàwó ẹ̀ in the name of cousin tó fi lọ́ọ́ bí iṣẹ́, wọ́n á dẹ̀ dora wọn lórí bẹ́ẹ̀dì yín. Tí n bá rí, mi ò kí ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ wèrè kan lè máa béèrè lọ́mọ pé ṣèbọ́kùnrin náà máa ń ṣe bẹ́ẹ̀. Kò kàn mí. Equal right kọ́ ni fọ́kùnrin àtobìnrin. Ọkùnrin òdè ní sábà gbé obìnrin kan wálé ṣàṣà ni, àfi tó bá sí nílé, torí kò ní cause láti mú wálé. Tó bá sí ní, ó lè gbé wálé, but kò ní gbé wálé wá introduce sí ẹ. For what? Àwọn obìnrin, torí pé a mọ̀ wípé tá bá rin ìrìn yẹn tí ò bá mọ́, ó ṣeé ṣe kọ́kọ́ ká wa, ó ṣeé ṣe kádùúgbò káládùúgbò ká wa. Ọ̀pọ̀lọpọ̀ yẹn àwa máa introduce ọkùnrin yẹn sínú ilé sígbà táládùúgbò bá rí pẹ̀lú ọkọ ẹ̀ gan. Ìjọ tó bá darí pẹ̀lú ẹ̀, wọn ò ní lè sọ pé ń dóra yín. Ọ̀pọ̀lọpọ̀ ń dóra wọn. Ìwọ ọkùnrin, cousin tí wọn ò bá ti introduce ẹ kó o tó fẹ́ yàwó ẹ, àbí cousin tẹ́ pé o gbé sínú mọ́tò wà lọ sílé yín, cousin ìyàwó ẹ, o wà lọ sílé ìyàwó, wọn ò mọ̀. Tó bá wà ní kútú ẹnjì gan, ó yẹ kí ìyá ìyàwó àbí bàbá ìyàwó ti sọ̀rọ̀ débẹ̀. Cousin tó bá ti sọ̀rọ̀ débẹ̀ kó tó fẹ́ yàwó ẹ̀, máa allow ìyàwó ẹ̀ láti wá introduce ẹ̀ sí ẹ lọ́sàn gangan. Ọ̀gá ìyàwó ẹ̀ níbi iṣẹ́, kí ló fẹ́ máa wá ìyàwó ẹ̀ wálé fún? Débi tí kí ni closeness fẹ́ wá débi pé a wá introduce wọ ọkọ pé ọ̀gá mi ni? Kí ló fẹ́ wá wálé fún? Ó lè ti máa gbé lórí fóònù, ó lè pè síbi iṣẹ́ lórí fóònù, kó introduce ẹ̀ sí ẹ lórí fóònù pé ọ̀gá mi ni, but kí ló fẹ́ máa wá wálé fún? Eré kí lajá ń bẹ́kùn ṣe? Tó bá dẹ̀ fẹ́ wá wálé, kí ló dé tó fi jẹ́ pé òun ló máa wá wálé? Òun àti ìyàwó ẹ̀ ò ṣe wá wálé? Tó bá tẹ̀ wá fẹ́ máa dóra wọn, wá lọ dóra wọn pamọ́ ni. Àti ìyàwó ọ̀gá àtiwọ́ tó jẹ́ ìyàwó tó jẹ́ ọkọ, ò ní mọ̀. Èmi ń sọ fún yín ni o, kẹ má lọ máa dọ̀bálẹ̀ fálè ìyàwó yín. Mo ń sọ fún yín ni o, kó má jẹ́ pé ẹ̀yin gangan fúnra yín lẹ máa ọ́ṣà àlè ìyàwó yín wá dó yín, wá dó wá kán wá dó ìyàwó yín lórí matrimonial bed yín. Ó ń ṣẹlẹ̀. Tí ìbárí mi ò kí ń sọ, mi ní sọ story tó wà behind ẹ̀ fún yín, but kò ṣe gbogbo ẹni tí ìyàwó bá pè ní cousin ní cousin. Ìyàwó cousin tí wọn bá ti introduce ẹ kó o tó fẹ́ yàwó nígbà marriage títí títí tí tó fi date ìyàwó, tó fi fẹ́, tẹ́ fi bímọ, tí o mọ̀, tó jẹ́ pé ìyàwó ẹ̀ kọ́ ló máa wá introduce cousin ẹ̀ sí ẹ. Ó yẹ kí family mọ̀ nípa cousin yẹn. Tó bá kàràǹgídá, gbé cousin yẹn sínú mọ́tò, kó wá lọ sí family house, kó wò bóyá ó máa mọ̀ bóyá cousin ni. Otherwise, ẹ má lọ máa dọ̀bálẹ̀. Adẹ wúrọ̀ àwọn cousin yẹn máa ń nice, á máa ṣe ṣàṣàṣàṣà fún ẹni wọn náà máa ti rò pé kí wọ́n á tẹ̀túra nǹkan fún ẹ, wọ́n á fún ẹ lówó. Owó òbòyàwó ẹ náà ń san fún ẹ. Kó má di pé wọ́n ń dóyàwó ẹ, wọ́n ló ọ̀ṣẹ́ ẹni tó wá ń dóyàwó ẹ mọ́lé. Ìyàwó kọ́ ló máa introduce cousin sí ẹ. Ara tactics má ti pé, ah, mo mọ̀ ẹ, ó wá introduce ọ̀rẹ́ ẹ̀ sí mi. Ara way sí obìnrin fi ń dókò ìta pẹ̀lú ìrọ̀rùn ni. A introduce èèyàn sí ẹ pé ọ̀rẹ́ nǹkan kan, wọ́n dẹ̀ ń dóra wọn. Ó mọ̀ pé tóun bá ṣe pamọ́ pamọ́, àwọn èèyàn kan lè lọ rí òun kó sọ fún ẹ. Bọ̀ tí wọ́n bá ti mọ̀ ń pẹ̀ bọ́ bá sọ fún ẹ gan, àmọ́ ní irọ́ o, ẹ̀gbọ́n ẹ̀ ní, ọ̀rẹ́ ẹ̀ ní ẹ̀, àánú ẹ̀ ṣe mí. Ọlọ́run má jẹ́ kán yọ idọ̀ ìyàwó ẹ̀ lé ẹ lọ́wọ́. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí, shabarikolo.com. Mo ń bọ̀ wá sọ̀rọ̀ equal right. A ní láti ṣe show lórí equal right. Personally, mo ń bọ̀ wá sọ̀rọ̀ equal right. A máa ṣe show lórí equal right. Equal right ẹ fi ń balẹ̀ ayé jẹ́, equal right ẹ fi ń destroy ara yín. À ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Shabarikolo.com, tó bá ti register mbẹ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa chat, ẹ máa dáhùn èèyàn lóhùn tó bá ti send message sí. Otherwise, tó bá mọ̀ pé o ò lè máa dáhùn èèyàn lóhùn, lọ delete profile ẹ lórí ẹ. The best place láti rí relationship yẹn fún ẹ̀yin tẹ́ fẹ́ tighten òbò yín àtẹ̀yin tẹ́ fẹ́ kọ́ nípa skin care, ẹ pè nọ́mbà yìí: 0903337777435, 09037777435, 0903 09037777435. Ẹ pè Royal Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ learn láti lè ṣe bọ́n ṣe ń ṣe skin care, àtẹ̀yin tẹ́ fẹ́ tighten òbò yín, àtọkùnrin tó fẹ́ jẹ́ kókó ẹ̀ tóbi, ẹ pè wọ́n, wọ́n á sọ fún yín. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ire o, ó dàbọ̀.